Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Number one, let me first and foremost address Very Dark Man. Mr. Very Dark Man and his fans, ẹ gbọ́. If you ask me about Very Dark Man, I will say he's a man that I love, that is doing a very good job. He called himself a cyber police, as in calling those that are defrauding people online, that are oppressing people. He's doing a wonderful job. At least is the voice to some people who need someone to speak out for them. And he's getting his justice. But on this Toyin Aimakhu's case, he's actually right, but not totally right. Glory, happiness, and peace. I still owe you a call. I still owe you a call. I will still call you. Do you understand? Very Dark Man right, kò dẹ̀ tún right. Gbogbo nǹkan tí Very Dark Man sọ, cyber àbí a public speaker should develop a thick skin. A public speaker shouldn't be an oppressor. It's not everything or any petty things that you will get anybody arrested for. Fine. But Very Dark Man àti ẹ̀yin fans ẹ̀. Sherry, there's something you refuse to understand. The way you address somebody you want to call out for doing evil is different from the way you will address someone you want to plead. Maybe you want to plead for somebody on his behalf or something like that. I don't know how to put that in English. Maybe o fẹ́ bẹ̀ èèyàn kan, àbí you want to call someone's attention pé ah, nǹkan tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin fans Very Dark Man, I want to ask you a question. Ṣé Tóyìn Aimakhu àti Very Dark Man ṣọ́ ní issue tẹ́lẹ̀ ni? That's the first question I want you to answer me. Ṣé Very Dark Man àti Tóyìn Aimakhu ṣán ti jàrí tẹ́lẹ̀ ni? Ṣé Tóyìn ti step on Very Dark Man toe, àbí Very Dark Man ó ti pàdé Tóyìn níbì kan tó ti jà tẹ́lẹ̀ ni? No. Tó bá ti ṣẹlẹ̀ lẹ́yìn, àwa ò gbọ́, kò dórí social media. Now, Very Dark Man rí wípé ó ti fi ìbínú arrest èèyàn kan, wípé ẹni yẹn sọ báyìí, ó sọ báyìí nípa ọmọ òun, ẹni yẹn bú òun, ẹni yẹn defame òun. Ó ti fi ìbínú, ó ti lọ fi pọ̀ ọlọ́pàá, ó ti gbé. You want to correct Toyin Aimakhu by telling her that that is petty of her, that she shouldn't have allowed her emotions to get to the extent of getting someone who is just blabbling on social media arrested. You have a point, Very Dark Man. That's a very good thing to say. But how did you say it? Have you forgotten that Toyin Aimakhu is someone's wife? Assuming you are married and somebody, maybe èèyàn kan harass ìyàwó, èèyàn kan mú ìyàwó ẹ̀ bínú, ìyàwó ẹ̀ wá overreact, and that somebody feel like, "Okay, let me intervene, let me talk to this woman. She shouldn't have gone this far." And ó wá bọ́ síta, ó wá fẹ́ sọ̀rọ̀, the person now started calling your wife shameless. What else do you call her? Shameless. You started calling her names. You started calling her an oppressor. How will you feel? Gbogbo nǹkan tó sọ ló dáa.
But the way you said it is wrong. The way you said it is insulting. The way you said this is very, very disrespectful and degrading. Ẹ níjà that you want to be voice, kí náà ń pè yín sà, wọ́n ní you are a voice to the voiceless. That you want to be the voice for the voiceless does not mean you should step on everybody's toes. People need people. You don't have to make enemies on social media just because you want to air your opinion or you want to be an activist or you want to be a cyber police. No. Look at the way you address Ashimushi. Nobody frowned at it because Ashimushi deserved it. Because what Ashimushi did was wrong. Do you understand what I'm talking about now? We all know, gbogbo wa la mọ̀ pé nǹkan tí Ashimushi ṣe ò dáa. So nobody frowned at it. Everybody were like, you did a good job, you are fantastic, you are. But this Toyin Aimakhu, don't forget, the boy in question is not the victim here. The way you are now handling this matter is as if ó wá dàbí ẹni wípé you are making the boy look like a victim. Is he the victim? For every reaction, there must have been an action. Yes, èèyàn lè overreact. If you want to intervene, you don't, oh, need that petrol. You won't pour petrol on a already burning fire. Okay, VDM, let me ask you a question. The way you went about it, the way you dragged Toyin Aimakhu, tí Toyin Aimakhu bá wá bínú, tó bá ní for what you said, she's not going to back down. You think she doesn't have a case? She does. You and I know she has a case. You and I know the cyberbullying, cyber stalking, defamation is a criminal offense in Nigeria. No amount of our emotions, no amount of our comments, no amount of our what do you sentiment will influence the court decision. Do you understand what I'm talking about? Do your job. Continue speaking for the masses, but please be careful why you are at it. You don't have to drag it. You don't have to disrespect anybody who has never offended you. Now, the second video, you came out again. You came out on the second phone. You stylishly apologized and corrected yourself. But the third video is still uncalled for. How can you tell someone wípé o fún ní 24 hours kó lọ release ẹni tó arrest? What? Very Dark Man, let's take it easy, please. Let's take it easy, please. That you as a man wouldn't have reacted tó bá jẹ́ pé ìwọ náà sọ yẹn sí does not mean any other person cannot react. Ó ní bóníkálukú ṣe rárá gba nǹkan sí. You don't get it. That you wouldn't have handled it that way doesn't mean another person wouldn't have handled it that way. And Toyin Aimakhu, the way you called her an oppressor is uncalled for. Ọ̀nà wo ló fi oppress? In what way? Remember, it was because of this campaign of a thing ní Tóyìn Aimakhu ni wọ́n ṣe fẹ́ bà brand ẹ̀ jẹ́ lórí ṣé custard, kí lorúkọ kíní custard ẹ̀, kíní tó advertise fún, tó lọ petition ẹ̀, tó lọ write so many things against her brand. Ó mọ, can you ṣé ó mọ ọjọ́ tí Tóyìn Aimakhu tó ti ń tolerate àwọn people ìbọ̀ tó write custard, tó ń bully ẹ̀, tó ń ṣe, they always ridicule and humiliate her family on Twitter. VDM, why didn't you come out to talk against bully? Why didn't you come out and talk against people that bully people? The reason we love you was that when you were speaking, Nígbà tó ń jà fún, when you were asking for justice for Mohbad, you said you stand against bully. That was what you told us. You said you hate any form of bully and you call them out. So nǹkan tó fi bẹ̀rẹ̀, what you started with, what you frown at that made us love you, is what you are doing indirectly. If you don't know, if you don't know, have you sat down to think? You be street boy, you be guy. You've said it several times. You said you have nothing to lose. You said you are done already. You fear no falls. But Toyin Aimakhu is a family woman. She's not done. She fears every falls. She's not like you. She has so many things to lose. And she's a woman. She will be emotional. If you realize that she has done something, maybe she overreacted, you could have as well call her out and tell her, "Toyin Aimakhu, you don't need all this. Release that boy. You have to develop thick skin. It's not every dog that barks that you have to." All those sort. Wọ́n ní ọ̀rọ̀ burúkú ó máa ń yọ obì lápò, ọ̀rọ̀ burúkú máa ń yọ idà lápò ni. Eh? Oh, you now said that you are now giving Toyin Aimakhu 24 hours to go and get that boy released, to go and bail that boy. Who does that? Who does that? Ṣé you yourself put yourself in Toyin Aimakhu's shoe? It's just like now, look at the extent táwọn ọmọ Twitter wá go now. Wọ́n ti lọ write Netflix. Ṣé ẹ fẹ́ bà ti Tóyìn Aimakhu jẹ́? Kí ló ṣe gan? Torí pé ó campaign fún APC. Tó bá campaign fún APC, ṣé òun nìkan ló dìbò? About ṣé 8 million ní àbí 12 million ní Tinubu rí? Ṣé òun nìkan ló dìbò yẹn? Even those that àwọn tó lọ fún election, tó lọ re-elect, bó o bá dìbò fún Tinubu, wàá dìbò fún member of a senate or kí ló máa ń pè wọ́n, House of Rep member or senator kan or whatever. Indirectly, ó ṣàdìbò fẹ́yàn kan tó wà nínú party APC. Why tẹ́ ṣe wá gbé gbogbo ẹ̀bí Nàìjíríà tẹ́ gbé sórí Tóyìn Aimakhu? Ṣé ẹ fẹ́ pa ni? Ṣé ẹ fẹ́ pa ni? Then what rights have you láti sọ wípé you are giving her 24 hours? Is it your sister? Is it your younger sister? Is it your wife? You don't have any right. Then if you want to go and bail that guy, you don't have to announce that to us. Go and bail him. Nobody said he shouldn't be bailed. But remember, tó bá charge ẹ̀ sí court, he must go. From that cell, from that police custody, he can be charged, he can be sued. And there are evidences against him or her on this cyberspace láti back nǹkan tó sọ. Anybody's emotion, whatever nǹkan tí anybody bá sọ, kò kan adájọ́. They won't base their judge on sentiment or emotion. Then all this talk about because somebody is a celebrity, he should take all manner of rubbish. Níbo ni Nigeria ti event yẹn náà? Ń bo lẹ́ ti bẹ̀rẹ̀ yẹn? So because somebody is a celebrity, you can curse his father, you can curse his father or her father, you can curse their mother. Why did you get angry when Iyabo Ojo insulted your mother? Shebi you're a public speaker too. Why did you respond? Oh, bó ṣe rí gan nìyẹn, bó ṣe rí gan nìyẹn. Very Dark Man, take it easy. You are doing a fine job, but your choice of words, please be mindful of your words. Be mindful of your words. You are doing a fantastic job, but tó bá ti ṣe nǹkan kan lẹ́ni tí everybody bá ti sọ wípé, "Hey, you are doing fine, you are doing fine," tó bá tún dọ̀la, tó bá tún fẹ́ handle nǹkan mi, you will overdo it. Kí ló ṣẹlẹ̀? What is it? How many people will you drag? You can't be an activist at the same time be a bully. You can't be doing what you stand against. That is what I want you to know. You can't be doing exactly what you stand against.
Eh? Please, I want to beg you, I want to tell you, please take it easy, especially on ṣé o ti rí gbogbo nǹkan tẹ́ ń sọ báyìí? Everything you guys are now doing, you have turned it to a war against Toyin Aimakhu and his family and her brand. You have turned it against Toyin Aimakhu and her brand. You are now attacking her brand. Ilé oúnjẹ ẹ̀, right? Netflix, ẹni kí Netflix yìí ṣe kinní kan, kán má gba kinní kan. The first time you did it, it was all the brand that he was influencing for. Ṣé ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu, or is there anybody underneath tó ń fuel kínní tó fẹ́ bà ti Tóyìn Aimakhu jẹ́? Because I don't get it. Ẹniọlá Badmus, ó arrest èèyàn bí ayé ò parẹ́ now. VDM, why didn't you tell that boy to come out and apologize? Why are you leaving a perpetrator to attack somebody who reacted? Why? Ṣé boy yẹn, ká ní pé boy yẹn jókòó ẹ̀ jẹ́jẹ́, kò sọ̀rọ̀, kò abuse, kò ṣe kinní, kò ṣe anything, tí Tóyìn wá lọ gbé, we will say, ah, nǹkan tí Tóyìn ṣe ò dáa. Tóyìn might have overreacted, but ṣé boy tí wọ́n arrest ni victim ní bíbá ni àbí Tóyìn? Then within 24 hours, ṣó ti wá lé débi wípé kẹ́ máa attack? Is there any other thing? Is that that we do not know? Is there anything going underneath against Tony? Is there anybody fueling this thing underneath that we do not know? Ẹ take care easy, ẹ má pa lady now. Mi rí kó búyàn rí. Kádẹ̀ ní wípé bíbọ̀ yẹn ṣe bu, ó bọ́ síta, òun náà wá set ring light, ó bẹ̀rẹ̀ sí ní búyàn. Àwa yìí náà la máa bu wípé ó ti di nuisance, wípé ó ti di wèrè, that she's talking anyhow. Gbogbo àwọn tó jẹ́ wípé ẹni tó ń bú wọn ni wọ́n ń fún lésì lórí cyberspace, àmọ́ orúkọ tẹ́ ń pè wọ́n, àmọ́ orúkọ tẹ́ ẹ pé, kí lorúkọ lady Ìyábọ̀ Òjó, tó jẹ́ wípé Tinubu ti bí a ti set ring light, a ti máa fúnyàn lésì. Àmọ́ orúkọ tẹ́ ẹ pé náà, àmọ́ bó ṣe tẹ́ bọ̀, àmọ́ bẹ́ẹ̀ ṣe kàn alábùkù bọ̀. Ṣé kò náà set ring light kó wá máa pariwo ni? The only way tó mọ̀ náà ló follow. Why are we now hating her for it? Is there any other thing? Ẹ̀yin Yorùbá náà, ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá, bóyá ìrònú ni o, bóyá ìfarabalẹ̀ ni o, I don't get it, I don't get it. Bóyá èdè orí Twitter ní kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. I don't get it. Kí ni ẹ máa ní Tóyìn Aimakhu ṣe fún yín? Ṣé bully ni Tóyìn Aimakhu ni, àbẹ́yàn kan ló bájà, àbẹ́yàn kan ló bring down rí, àbí ẹ̀kọ́ ni ò ní, àbí ìgbéraga ló ní, tó dẹ̀ fi ń ba brand ọmọ yín tó ń ṣe dáadáa, tó fi ń bàjẹ́, tí àwọn ẹ̀yà tó kù dẹ̀ fi ń write petition against ẹ̀, tó ń ba tiẹ̀ jẹ́, tẹ́yìn náà dẹ̀ hail wọn? Kí ló máa ń ṣe wá náà? Why do we destroy our own? Why? Why do we destroy our own? Why are we quick to join outsiders to destroy our own? Kí la máa ní Tóyìn Aimakhu ṣe? Ṣé yamayama la máa ló ń ṣe ni, àbí bad movie ló ń ṣe ni, àbí ó ń báyàn jà ni, àbó ń bully èèyàn ni, àbí kò lẹ́kọ̀ọ́ ni, àbí wẹ́ẹ̀ ò dáa ni, àbó ń influence àwọn ọmọ negatively ni? Ẹ sọ fún mi, kí la máa ló ṣe tá a fi máa join others just because he campaign for our local? Ẹ jẹ́ ká máa ronú náà, ẹ jẹ́ ká máa ronú náà, ẹ jẹ́ ká máa ronú. Tá a bá dẹ̀ wá ń sọ̀rọ̀, ẹ dẹ̀ máa ẹ jẹ́ ká ní sùúrù. Then mo ti sọ yẹn, mummy ìyá ire gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀. Tóyìn Aimakhu, kí ló fẹ́ kún? Kí ló dé? Èwo lẹkún egbére? Èwo làlàyé? You are the one causing all this thing. Tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ìyá rẹ̀, you don't need all this. Ó ti arrest ẹ, ó ti arrest ẹ. Why should you come out to explain to anybody that wasn't there That did not understand how you are feeling. Kí ló dé? Wàá tún wá fẹ́ ṣàlàyé nìyẹn, wàá máa sun ẹkún. Ìgbà tó mọ̀ pé o máa sun ẹkún, o máa look for people's pity. Why did you get him arrested in the first place? Didn't you see Eniola Badmus when he got that lady arrested, bí everybody ṣe ń yàgbọ́, everybody ṣe? Ìwọ rí Eniola kó bọ́ síta kó wá ṣàlàyé? Ṣé ìwọ rí Eniola Badmus kó bọ́ síta kó wá ṣàlàyé? Ṣe ìgbà tí lady yẹn pẹ́ ní prison tó ń wojú ẹ̀wọ̀n, ṣé kò bọ́ síta kó wá apologize? Why are you coming out? O wá ń fi ẹnu nǹkan burúkú òfin péré, o máa kú. Ta ló fẹ́ pa ẹ́? Already láti kú fún kíni? Lórí ipò gbèjà ara ẹ, that you stood up for yourself. Ẹ oníkà o, kí ló torí tó o bá níkà, o ò tiẹ̀ ro tọmọ ẹ, o ò ro tọkọ ẹ, o ò ro tàwa olólùfẹ́ ẹ, o ò ro tàwọn tó ń gbádùn ẹ, o ò ro tàwọn ẹbí, o ò ro tàwọn ọmọ tó ń jẹ lábẹ́ ẹ, o ò ro tàwọn tó ń ṣàǹfààní ẹ. O dẹ̀ ń sọ̀rọ̀ ikú, ikú ta ló kò síkú kan lójú ẹ lórí kíni? You have not done anything wrong. O ò ṣe anything wrong. Tó ń bá lo ọ̀rọ̀ yìí fún ẹ wípé you overreacted, fine. Lọ́dọ̀ tèmi báyìí, o overreact, but tán bá sọ wípé overreact, fine, but that you are an oppressor yẹn kọ́kọ́ làkúrẹ́. Wọ́n ti ń oppress yẹn látọjọ́ yìí, wọ́n ti ń try. Even ẹ̀tanú yẹn ni ò jẹ́ kí Màláìkà movie yẹn kó tà jù bẹ́ẹ̀ yẹn lọ. You did a fantastic job nínú Màláìkà. You and I know that everybody that saw that movie knows that. But nítorí ẹ̀tanú, nítorí ìkà, ìgbà táwa gan fẹ́ lọ wo movie ẹ ní sinimá, wọ́n stop ẹ̀, wọ́n ta ọ̀hún tí téèyàn táwọn kan pe ọkọ ẹ̀ pé kó máa bọ̀, pé wọ́n ti stop ticket ẹ̀, wọ́n ta náà tó bẹ̀rẹ̀ sí ní bàtà. Wọ́n ṣe é padé bí brand ẹ. They have been oppressing you and you have been keeping quiet. Tó o bá wá react báyìí, tó o bá ní o fẹ́ fi èèyàn kan jófin, you owe nobody any explanation. Ìyá rẹ̀ yé sunkún, yé domi lójúmọ́. Are you afraid that people will hate you? Well, one thing I've learned about social media is kó máa fi ojoojúmọ́, kó máa fi lẹ̀kọ̀ lọ́jà, kó máa fi ojoojúmọ́ lẹ òkò mọ́ èèyàn lọ́jà. Àwọn tó máa fẹ́ràn ẹ máa fẹ́ràn ẹ. That is one thing about social media. Tó o bá dẹ̀ ń fi ojoojúmọ́ ṣèrẹsì, tó ń gúnyán, tó ń ro àmàlà, tó ń gbé lọ ká àwọn èèyàn mọ́lé, àwọn tó máa kórìíra ẹ máa kórìíra ẹ. And tó bá sọ wípé emotion wo ni ò stable jù, orí Facebook, orí Instagram, orí TikTok ni, orí Twitter ni. Wọ́n ṣe máa dà, wọ́n ti dà sẹ́yìn Very Dark Man lẹ́nìí báyìí. Òun ló ń rè ń sìn. Ó lè dọ̀la kán tún wọ́ kúrò lẹ́yìn ẹ̀, kán tún sọ wípé ìyá rẹ̀ ni. Ìwọ tó o bá ń wá validation wọn, ìwọ tó o bá ń dúró de pé kán like ẹ, ló máa ní problem. That's one thing I've learned about social media. Ẹni tó sọ fún ẹ wípé "I'm going to unfollow you right now, you are kìnìún kan, you are derailing," wàá tún ṣe post míì lọ́la, a máa sọ fún ẹ wípé "I'm now in love with you, I promise you have won a fan in me, I will stick by you forever." I just read their comment and I laugh. Àwọn ọmọ ṣe àwọn unstable element, àwọn náà pọ̀ jù. So trying to, àwọn wo ló ń ṣàlàyé fún? Ṣáwọn tó ti ní a particular mindset? Ṣáwọn tó jẹ́ wípé wọ́n derive joy nínú wípé kí omi ojú ẹ̀ yẹn gangan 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 ní ìdùnnú tiwọn, ìbànújẹ́ yẹn gan, ẹ̀hẹ́n, ó ti ń sunkún, ẹ̀hẹ́n, gbàgbós bully yẹn gangan ní ìdùnnú tiwọn. Why are you explaining? Why are you crying? You have done nothing wrong by standing up for yourself and for your family. Ká ní pé ọkọ ẹ ló bọ́ síta báyìí tó wá face Very Dark Man, wọ́n ṣe yẹ̀yẹ́ Mr. Polo náà ṣe máa yẹ̀yẹ́ wọ́n á lọ́rọ̀ ọkùnrin, wọ́n á lọ́rọ̀ obìnrin ni, wọ́n á ní kò yẹ kó dá sí, forgetting that the Very Dark Man that has been insulting and dragging you is a man. Alhaji Oríyọmí ti sọ́rí, ó ní kí ni celebrities gbà lọ́wọ́ yín? Ṣé kán lọ kú ni? Ṣé ẹ fẹ́ pa wọ́n ni? You don't need all those cry, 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 cry. You don't need that. You don't need to ṣàlàyé.
Gone are those days téèyàn máa jókòó tá a máa ṣàlàyé fáwọn ará orí Facebook, àwọn tó ti ní mindset wọn tẹ́lẹ̀. But remember this: those that will love you to the end will always love you to the end. Bá a ṣe ń sọ wípé Very Dark Man láṣejù yìí, àwọn kan wà tó jẹ́ wípé come rain, come shine, they are with Very Dark Man. Àwọn kan dẹ̀ wà, kó wá justice fún, kó kúrò ní Nàìjíríà, kó wá justice fáwọn ará Amẹ́ríkà, ẹni tí ò bá ní like ẹ ò ní like ẹ. That is how it is. You don't have, wọ́n ò fi agídí sọ wípé please love me, please pity me. Stop crying, stop explaining yourself. Ẹni tó fún ẹ ní 24 hours ultimatum, tó o bá dẹ̀ release ẹ, kó wá fọlọ́pàá gbé ẹ àbí kó wá nà ẹ mọ́lé. I was telling my husband, mo ní tó bá jẹ́ mi ni mo gbé bọ̀ yìí, tán wá ń drag mi báyìí nítorí tẹ̀, máa make sure wípé ó délé ẹjọ́, máa make sure ó dé ilé ẹjọ́. Ẹ jẹ́ ká máa ní sùúrù, please. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Ẹ bá bully wí, nǹkan tẹ́ bá nǹkan tẹ́ fi bá kí lorúkọ máa bọ̀bọ̀ yìí, what's his name, Naira Marley, ntẹ́ fi bá Naira Marley jàre, ntẹ́ fi bá Sam Larry jàre, àbí mo parọ́? Tẹ́ sọ wípé you guys are standing against bully, but Nigerians, you are supporting a bully now, because this is cyberbullying. You left the guy who bullied Toyin Aimakhu, who defamed her, who cyberstalked her, who defamed her. You left the guy and you are now blaming the person, the victim that decided to go and report at the station. And she explained that she wrote a petition. Tó o bá ti kọ petition, wọ́n máa invite ọ̀daràn. Tó o bá ti kọ petition, wọ́n máa ní kán lọ gbọ́daràn yẹn wá, kó wá ṣàlàyé tẹnu ẹ̀. Àti police station náà ti máa mọ̀ bóyá ó máa lọ sílé ẹjọ́ àbí kò ní lọ sílé ẹjọ́. So this is a case tó jẹ́ wípé ẹni tó stand up for himself, ẹ wá pè ní oppressor. What's the definition? Ṣé ẹ rò wípé olówó nìkan ló Nàìjíríà, yín Nigerians, ṣé ẹ rò pé olówó nìkan ló oppress èèyàn? Olówó oppress, alágbára oppress, tout tí ò lówó, tí ò léèyàn rárá náà lè oppress èèyàn. Kò ń ṣe olówó. This campaign against rich people must stop. Ẹni bá fẹ́ ṣe rere nínú ilé ẹ̀, ẹni bá fẹ́ ṣe rere nínú ẹbí ẹ̀, ẹni bá fẹ́ káwọn ọmọ òun ṣoríire should not join in this campaign against rich people. Why are you inciting people against rich people? Ṣé ẹni tó bá ṣiṣẹ́ owó ẹ̀, tó bá lówó báyìí, tó bá rí jájẹ náà báyìí, kí gbogbo Nigerians máa rí as oppressor, kọ́ máa hate ẹ̀ ni? Please, ẹ jẹ́ ká lo common sense wa now. Eh? Ẹ jẹ́ ká lo common sense wa now. Olówó nìkan kọ́ ló oppress. Àwọn tout, àwọn tọ́ọ̀gì tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, tí wọ́n nílé, tí wọ́n lówó, just because wọ́n ní agbára láti oppress èèyàn, they do oppress too. Àwọn tó ní platform bíi tèmi yìí náà máa ń oppress, tó máa fi ẹnu wọn, tó máa fi bully èèyàn to death. So tó bá ti sọ̀rọ̀ oppressor, owó mélòó ni Tóyìn Aimakhu gan ní? Wá ṣáà olówó, tá a bá ní ká ka àwọn olówó, ṣáà lè pe Tóyìn lólówó ni? She's just an hard working lady tọ́lọ́run bless, táṣìírí ẹ̀ dẹ́ bò. Is this a matter of telling her to release that boy, or you guys are fighting her because she voted or she campaigned for a candidate that is not your choice? Then why only her? Why tó ṣe jẹ́ pé any little thing you always attack whatever, all our source of happiness, all our source of livelihood lẹ máa attack? Ta ló ń ṣe báyìí nínú àwọn celebrities? Ta ló ń fuel kìíní burúkú yìí nínú àwọn celebrities? Kó stop ẹ̀ now. Ẹ má bà jàjà ìlara now. Tóyìn Aimakhu, be warned. I'm telling you, be warned.
Crying. You are no longer a baby, you're a mother. A mother have to be strong. You're a public figure. Stop crying. Stop betraying your emotions. Stop being emotional. You don't have to explain yourself. You have done the right thing. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, kó lọ dá owó lọ́ọ̀yà. Kó lọ dá owó lọ́ọ̀yà, kó bá gba lọ́ọ̀yà, kó lọ defend ara ẹ̀. Please. I saw your video and I felt bad. I saw your video and I felt, oh my God, why do you let this get at you to that extent? Bóyá kò dẹ̀ wá join blogging. Bóyá torí pé o jẹ́ Nollywood actress, bóyá tó bá join blogging fún bí ọdún kan, tó bá drag ẹ, tó bá quote ẹ out of context, tó parọ́ mọ́ ẹ, tó drag ẹ, bóyá wàá develop thick skin. Bóyá kò join the blogging. And this here is a warning for everybody. Mi ò ṣe Tóyìn Aimakhu o. I no be Tóyìn Aimakhu. Na Ọmọlọlá Mẹ́wàlákà I be. You defame me, you collect. I no dey ṣàlàyé. Mi ò gbàpò tí ìbò. Mi ò dún councillor àdúgbò, mi ò dún chairman àdúgbò, mi ò dún senator. You defame me, you bully me. Tí ó bá ti bọ́ síbi tí ò ṣe lára mi, you go collect. Wọ́n á gbí ẹ, má dẹ̀ sú ẹ sí kóòtù. Kí Very Dark Man ṣe episode 1 to 50 100, me, I no dey ṣàlàyé, I no dey answer. Tó bá ka lára, kó lọ pàdé ẹ ní kóòtù, kán dáwọ́ GoFundMe fún ẹ, kán gba lọ́ọ̀yà. Òfin lòfin jẹ́, òfin lòfin jẹ́. Do you understand? And one beautiful thing about this thing ni wípé ó possible kí n má ná ṣíṣì mi láti fi ṣe. Ó possible ìkan nínú àwọn fan ló máa ní wo àwọn ready. Lọ́ọ̀yà máa wà rẹpẹtẹ fúnrú àwọn nǹkan bẹ́ẹ̀ tó máa, àwọn lọ́ọ̀yà kan tó máa jẹ́ activist tó máa sọ wípé dá gbogbo ẹ̀dá mi, àwọn ò ní gba ṣíṣì. Let's teach the idiot a lesson. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn, tó máa ṣiṣẹ́ ọ̀fẹ́ fún yín. Wọ́n pọ̀ dáadáa, kàn máa rí fan ẹ̀gan tó máa ní tó bá jẹ́ mílíọ̀nù ní fìyókù lẹ̀ fóun. That is what you don't know. Mi ì mọye tẹ́ ẹ ní. So ẹ má jẹ́ dandan mi o. If you bully me, tó o bá parọ́ mọ́ mi, tó o bá defame mi, tó cyberstalk mi, tí mo bá gbé ẹ ṣe episode 1 to 50, mi ò ní dá Very Dark Man lóhùn o. Mi ìdọ́kọ sọ́wọ́ yín, mi ìfàdíjà, mi ìlú yín jìbìtì, mi ò ṣe nǹkan tí Very Dark Man fi máa drag mi, tí máa fi máa ṣàlàyé. That is it. Mi ò ṣe nǹkan tí Very Dark Man fi máa drag mi, tí máa fi máa ṣàlàyé. So tó bá jẹ́ lórí pé mo arrest èèyàn kan àbí mo sue ẹ̀ sí court lèèyàn kan fi bá drag mi, wo wàá rí content ṣe, wàá ṣe episode 1 to 20 update tí màá kàn máa fún yín ní àbájáde ìgbẹ́jọ́ wa lẹ́nìí, àbájáde ìgbẹ́jọ́ wa lẹ́nìí ni wàá máa rí o. Mi ò rán yàn o. Jẹ̀ṣà ni mí, arógunyọ̀ ni mí o, mi ò ráyè o, because ẹ ti believe wípé now it is now getting to a point whereby an average Nigerian believe that so far you are on social media, so far you are a public speaker, they have the right to talk you down, to defame you, for you not to react, for getting blood and water runs in your veins. Ta ló ń fún yín ní impression yẹn náà wípé because someone is a public speaker, because somebody is a celebrity, you can talk to the person anyhow, you can address somebody anyhow, you can defame, kẹ́ ẹ parọ́ mọ́ kẹ́ni yẹn dẹ̀ let it slide? Thank you, Princess Faith Aju. Ta ló sọ yẹn fún yín? Níbo lẹ ti rá ìdí yẹn? Inú òwe òfin Nàìjíríà wo náà kọ̀ yẹn sí? Ṣé Nigerians, constitution Nàìjíríà tó sọ̀rọ̀ against cyber stalking, defamation àti gbogbo ẹ̀, ẹ rò pé orí wọn ò pé wọn mọ nǹkan tó ń ṣe? Try that with me. Mi ò ní followers tó máa bú mi tí màá gbẹnu ẹ dákẹ́ o. Nínú kí n block ẹ tí mo bá like ẹ dáadáa, tí mo bá like ẹ gan, tí n bá rí pé comment ẹ dùn mí, mo lè delete comment ẹ tí mi bá fẹ́ fún ẹ lésì. Tó o bá tún repeat ẹ, mo tún lè delete ẹ. Tó bá di ẹlẹ́kẹta, máa delete, máa ṣá ẹ ní blocking.
Tàbí kí n rán ẹ sílé, kí n fún ẹ lésì. That is it. Ẹni tó bá tijú èèyàn lèèyàn tijú fún. Pọ́n mi lé ní àbúrò Yẹ́misí, èèyàn lèmi náà. Èèyàn lèmi náà, omi àti ẹ̀jẹ̀ tó wà lára ẹ náà ló wà lára mi. Ọlọ́run ò ṣe tèmi ní specially made. You can be emotional, I can be emotional too. And stop calling insult and disrespect critics. Ìyàtọ̀ wà nínú pé o criticize èèyàn àti wípé o disrespect èèyàn. You people will disrespect somebody, you will insult somebody in a subtle way. Tẹ́ni ẹ bá ti wá gbé fún yín gbàás, ẹ wá máa ṣàlàyé lábẹ́ comment section, "I don't expect this from you. This is too harsh. Why must she just ask a question? Anybody that says anything contrary to her opinion, she doesn't like them." Wọn kó ẹ ní school, wọn sọ yàtọ̀ nínú àpọ́nlé àtàbùkù fún ẹ, wọn ṣàlàyé nínú àyàtọ̀ nínú ìbéèrè àti ìdáhùn fún ẹ. Wọn sọ fún ẹ pé pẹ̀lẹ́ lákọ ó lábo. That you are on my page, that you are my fan, doesn't make you disrespectful. Nǹkan tó bá mú ẹ tó bá disrespect mi, tó bá insult mi, then you are not my fan. If you like me, you will respect me. If I like you, I will respect you. That is it. But because o fẹ́ fi mí gbókùn káwọn kan lè máa sọ wípé o láyà, o láyà, o láyà, èmi náà gbé fún ẹ o. Kò sí monopoly wèrè o. Kò sí monopoly ẹ o. Mi ò ń patronize yín o. I don't patronize anybody. That is one thing about cyberspace. Soldier go, soldier come, barrack remains. Àwọn kan á dúró, àwọn kan á bínú lọ. Ẹlòmíì wàá tún block, ẹlòmíì á lọ open another page láti wá follow ẹ. That is how it is. Wà láwọn tiẹ̀, kò dẹ̀ sí bó ṣe dáa tó, wà láwọn tí ò fẹ́ràn ẹ. That is it about life. That is it about life. Ẹ kàn lè máa disrespect èèyàn kẹ́ máa believe pé kínní tòmí ò ń ṣe Tóyìn Aimakhu. Tóyìn Aimakhu dẹ̀ yé sun ẹkún mọ́. You've not done anything wrong. Ọlọ́run á dẹ̀ jà fún ẹ. That is my stand on this thing. Ọlọ́run á jà fún ẹ. You have not done anything wrong. Wàláì, Tóyìn Aimakhu, I don't know you. I'm not saying this thing. Kí ló tiẹ̀ fẹ́ fún mi ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ? Ṣé o lè gbọ́ bùkátà mi ni? O lè gbọ́ bùkátà mi kọ́nà ṣàánú. But I'm just telling you this to let you know that you have not done anything wrong. You have not done anything. Stop crying. Stop feeling bad. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe ẹ́, ò ní kú. That statement pé tó o bá kú o kú is very wicked coming from your mouth. Tó o bá lọ onífẹ̀ẹ́ ọmọ ẹ, onífẹ̀ẹ́ ọkọ ẹ, you shouldn't have others such. How about your lovers? How about those that are benefiting from you? Lórí kí ló fẹ́ kú fún? Stop saying that and stop feeling bad. You've done nothing wrong. Wàláì, ọ̀tẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ yìí, àbòsí ló wà nídìí ọ̀rọ̀ yìí. And I can assure you, ṣọ́ra àwọn tó ń bú ẹ lénìí, ìyá rẹ, ó tún lè dọ̀la kán tún rọ́ wá sọ́dọ̀ ẹ. That is how they behave. They are not stable. Gbogbo àwọn tó ń bú ẹ lónìí, tó o bá bọ́ sórí péjì ẹ lẹ́ni, tó bá lóo fẹ́ ṣe give away, wọ́n á rọ́ síbẹ̀. That is how petty, how low they are, low lives. So you don't need to cry. Please, I beg you in the name of Allah. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ attack Netflix, tẹ́ ń write Netflix, tẹ́ attack brand ẹ̀, ẹ rántí wípé ẹ̀yin náà máa bímọ. Tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n dúró de ọmọ yín ní bèbè àti ṣe rere, ẹ stop ẹ̀, because one thing is real, karma ni. Even if you don't believe in any religion, if you don't believe in God, believe that what goes around comes around. Kí ló ṣe fún yín tẹ́ ẹ lọ attack brand yẹ? Àwọn tó lù yín ní jìbìtì gan, àwọn tó lù yín ní jìbìtì gan, ẹ attack brand wọn. Why tẹ́ ẹ ṣe fẹ́ bá bí tí ọmọbìnrin kò dọ́kọ, kò ṣaṣẹ́wó, iṣẹ́ ẹ̀ ló gbájúmọ́? Why tó ṣe jẹ́ wípé means of livelihood ẹ̀ Lẹ fi believe wípé kẹ́ ẹ máa attack? Why are we not taking it too far? Are we not doing exactly what we are blaming her for? We said she overreacted. Are we not overreacting? Then what right has VDM, who is VDM, to give Toyin Aimakhu ultimatum of 24 hours to go and release that boy? Tí ò bá release ẹ̀, ṣó fẹ́ nà ni? Ṣó máa ṣe ju dragging lọ ni? Ṣé wọ́n níjà tí tẹ́lẹ̀ ni? Are you saying they won't have anything to do together again in the nearest future? Wọ́n jà tí tẹ́lẹ̀ náà, ṣe bó dá sọ̀rọ̀ ni? Ṣé àwọn méjèèjì, ṣé wọ́n lè ní nǹkan ṣe papọ̀? Why, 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 why cutting bridges? Why? You don't have any right. I'm sorry, VDM, I love you. I love what you do, but sometimes you don't know when to stop. You don't know how to present your case, and you don't have any right to give her ultimatum of 24 hours. You can only appeal to her senses. That is what you should have done. She's somebody's wife. She's a woman. She's a woman. Mind the way you act, you talk to women. Tó bá jẹ́ àwọn obìnrin, if na somebody wey don defraud somebody, wey don thief, wey do something bad, fine. But this one is a matter of you intervening. You want to intervene to make sure that the other guy get her bail, get his bail, and Toyin Aimakhu egos is not bruised. You shouldn't have given an ultimatum. We all have a ego. I believe you have yours, because if you don't have yours, you ìgbà tó bú mọ́mì ẹ, o bá ti má bínú, o bá ti má react bẹ́ẹ̀ yẹn, my dear.
There's lights.
There's light?
Yes.
All right, go and wake them up to go and off the generator. Thank you, my baby. Do you understand what I'm talking about? You shouldn't have done that. Let us learn how to respect one another. We will meet. We will agree today. We might disagree tomorrow. Tomorrow we will agree again. Then kò yẹ kí permanent friend àbí permanent, kò yẹ kí permanent friend àbí permanent enemy wà lórí cyberspace.